You are doing 90, I will be there. A lè ṣe a máa ti darúgbó lọ́wọ́.
Ṣèbí 2 years.
Ayọ̀ ọkọ.
Ṣèbí 2 years ní ọ̀rẹ́ ṣe wá kí ló ṣẹlẹ̀? Mo wá wọ eyín mi mọ́lẹ̀.
Aláǹjẹ.
Mo wá yọ eyín yẹn bọ́lẹ̀.
No, àkọ́kọ́ yọ.
Ẹ bá mi ayé yín bọ́lẹ̀. Ẹ bá mi mú ṣíkì.
Kéèké ìṣe wá. Kéèké ìṣe wá lẹ́nu.
Ọ̀rọ̀ tí ń gbà tó 50 ní.
Màmá tí wà ẹ tún make ẹ̀. Ṣé bá ṣe ń dùn yìí?
Mo make ẹ̀.
Báwo lẹ ṣe wá ṣe?
Mo make ẹ̀, mo make
Ẹ wá jókòó.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ fà wọ́n lọ́wọ́, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹ má bà mí lọ́wọ́, ẹ má bà mí lọ́wọ́, ẹ má bà mí lọ́wọ́.
Èmi mo 90 lẹ́mì. Ọ̀rẹ́ mi dárì. Ọ̀rẹ́ mi dárì.
Ọjọ́ ẹ fi mí lẹ̀.
Èmi náà ti ń dá
Ẹ bá mi kọ́ shoe mi, shoe ni mo fẹ́ wọ̀.
Àti mi ẹ máa rọra lẹ́yìn.
Mi ò lè rárá, mi ò lè rárá. Àwọn ọ̀nà ní nǹkan.
Ẹ wá jọ tẹ̀ gẹ́gẹ́, à ń tẹ̀ gẹ́gẹ́, à ń tẹ̀ gẹ́gẹ́.
Arúgbó wa ní 90 90th birthday ayọ̀.
Ẹ má bẹ̀ jẹ́ lọ́jọ́ lọ ṣọ́ọ̀ṣì.
Wọ́n ní
Olúwa ò ṣe é kọ́ nígbà yẹn. Olúwa ẹ ṣé.
Ijó yín ò bá ra mu ijó yín.
Ẹ ṣé Ọlọ́run.
Èmi ń ṣe bàbá ẹ kùrù fúdi.
Ẹ ṣe ẹ jùdí, ẹ jùdí, ẹ jùdí,
No, no, ẹgbẹ́ bọ́dì, ẹgbẹ́
ẹgbẹ́ bọ́dì fọlọ́, ẹgbẹ́ bọ́dì, ẹgbẹ́ bọ́dì,
bọ́dì, ẹgbẹ́ bọ́dì,
Ẹ ti dàgbà.
ẹgbẹ́ bọ́dì fọlọ́.
90, ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́.
Èmi ò tiẹ̀ lè
Ẹ mọ̀ ṣubú, ẹ ṣe ṣubú.
Ṣebí 90, ṣebí 90 là kàn pé.
Ẹ bá mi 92.
Ẹ bá wa falẹ̀kùn yìí o.
92.
Ẹ bá lè ṣílẹ̀kùn.